Wọ́n ṣe ń bá lọ ẹ̀ ṣé bó ní nǹkan tí ń bára wọn jà, ìyẹn Faruku àti kínákorò lódòdó.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá, ẹ kalẹ́, akọjọ́ méjì mẹ́ta, ojú òní tiwa, a ò ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Àánú abáwa gbé títí kalẹ́, òun làánú máa fi bá wa gbé láṣẹ Elédùmarè. Wọ́n kí ẹ̀yin mùsùlùmí pé akú ọdún, akú ìyèdùn, ẹ̀mí àṣìkà àbí aṣọ́pọ̀ ọdún láyé, ó ti lẹ́mìí àṣìkà, ojú òní tiwa. Ms bàbá olówó Èkó, ìyálájé, ọlọ́ba, bàbá bàbá, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ní yẹ yín láṣẹ Elédùmarè, kò ní yẹ gbogbo yín o. Látòrí Fákànyìnsọ́lá kò ní yẹ wá, gbogbo ọmọ ọkọ Yorùbá kò ní yẹ wá, àáfàá tó ti jí kò ní yẹ wá láṣẹ Elédùmarè. Olówó Èkó, bàbá bàbá, olówó Èkó, ms bàbá bàbá, ẹ̀yin olówó Èkó, ms bàbá bàbá, alọ́ba, ìyálájé, gbogbo yín pátá kò ní yẹ yín o, nítorí pé oore tẹ́ ẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá, àní kò ní yẹ yín sẹ́, kò ní yẹ yín, nítorí pé n tẹ́ ẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá sẹ́. Olówó Èkó, ms bàbá bàbá, yálájé, yàwó àlá, gbogbo yín bẹ́ẹ̀ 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 lọ, gbogbo ọmọ ọkọ Yorùbá pátá kò ní yẹ wá láṣẹ Elédùmarè, kò ní yẹ wá o, bó ti wù kó mọ, kò ní yẹ wá. Aṣọ ẹkún, aṣọ òfò, aṣọ àbànújẹ́ kò ní yẹ wá láṣẹ Elédùmarè. Mo kí yín kú iṣẹ́, mo kí yín kú iṣẹ́ gan. Ah, ó ga o. Ẹ̀yin àáfà, ẹ kó parí oṣù lámúlánà, ẹ̀mí wa máa rẹ́yìn oṣù tuntun lágbédè o. Another banger, another àáfà leave Islam, wọ́n fi Islam sílẹ̀, àwa ti gbédè o.
Wọlé ẹjọ́ ẹ bá ní ìkẹlẹ fẹ́ sọ.
Ẹ ra àwọn ẹkùnjọ́ mẹ́ta o.
Ẹ̀yin tẹ́ bá ti darapọ̀ mọ́ mi, ẹ bá mi lọ́ọ̀fẹ́ like.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ o, ẹkùnjọ́ mẹ́ta.
Yes sir.
Àwọn tó ìjọ kan pẹ̀lú. Ṣe rí gbogbo tẹ́ ń sọ, gbogbo ẹ̀ náà là ń gbọ́ ní Nàìjíríà, àtọmọdé àtàgbà, every day oníkálukú ń kọ́gbọ́n. So wọn àtẹ̀lé sọ pé ẹni tí ò gbọ́ kó má gbọ́, torí pé kò sẹ́ni tó bá náà ò gbọ́, ó ṣàmà ní ọ̀rẹ́ ẹ̀ kan tó máa ní link yẹn tó máa lè ṣí ẹ̀ sí.
Ìgbowó ń bẹ̀.
Bẹ̀ẹ̀ tó wá lágbára jù ń bẹ̀ náà ni pé gbogbo bá a ṣe lọ ní kí ó bá a ṣe ké gbogbo ẹ̀.
God bless you.
Ẹ mọ̀ ibi tán bíyàn sí kò rọrùn kẹ́nìkan kan déédéé dé kó ní kinní kò rí bẹ́ẹ̀ o.
My sister. Kò bá máa ní viewers.
Ẹ tí you understand, kò easy pẹ́pà lè sọ fún yẹn pé ah, ní tẹ́ ń ṣe yìí kò rí bẹ́ẹ̀, àfi tó náà bá jókòó tó bá wá ro kinní wo ìpè ah, ní tó ń kà fún mi yìí, ṣé lóòótọ́ ni? Ẹ mọ̀ tó bá ń sọ̀rọ̀ fún yàn téèyàn náà ò rí yẹ̀wò sẹ́ni gbogbo àwọn tó ń jókòó ti àfa àwọn gan wọn ọ̀rọ̀ tó bá ti sọ fún wọn.
Ṣé Usman Sofiat.
Ẹ mọ̀ láti dáadáa ní tó bá sọ pé àfa kan sọ pé lágbájá sọ pé kinní kan sọ pé.
Bàbá máa ní viewers. Dáadáa. Ẹ jẹ́ n kọ́kọ́ dá sister mi lóhùn, mi ní fobìnrin ẹgbẹ́ mi pa láéláé, mi ní fi ń kàṣí kòsì. God bless you, my sister. Bí o ṣe ní viewers yẹn, ibi tó ń lọ́ máa jìn, àwọn èèyàn ló máa ń wètò tèmi, kì í ṣèrò. A ní ìdí èrò rẹpẹtẹ, ọ̀pọ̀ èèyàn díẹ̀ kékeré báyìí la máa pè, ọ̀pọ̀ èèyàn la máa pè, àwárí èèyàn díẹ̀ péréte. Sister mi ní that is why your page no get viewers. Ẹ ṣe ó má ní viewers, viewers èrò máa ń pọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ lélẹ́yìí tí èrò bá pọ̀ níbòmíì. Ẹ sister mi ò ní viewers. Èrò lè pọ̀ níbòmíì kí kálukú má kẹ́kọ̀ọ́ tàbí kí n táwọn sọ kó má yé wọn. Mi nídìí viewers rẹpẹtẹ, èyí tó bá dẹ̀ rí viewers náà, àwọn ọmọ ọkọ pọ̀ ń bẹ̀ ni. Thank you, my sister Uthman Sofiat, I really appreciate you. Ẹ ṣé gan. Ẹ̀yà mi Àyọ̀káàdé, ní ignore wọn o, nítorí pé n tó dùn wọn náà sọ, ó ti yé, ó dùn wọn ni. Ṣebí obìnrin woman like me ni, nídìí láti ṣe kíni, ó ti yé. Olówó Èkó, mo tún sọ lẹ́ẹ̀kan, kò ní yẹ yín. Ms bàbá kò ní yẹ yín, Ìyálájé kò ní yẹ yín, bàbá bàbá kò ní yẹ yín, Ifákànyìnsọ́lá kò ní yẹ, gbogbo ẹ̀yin fans mi kò ní yẹ yín o, gbogbo ọmọ ọkọ Yorùbá kò ní yẹ yín. Aṣọ ọ̀fọ̀ kò ní yẹ wá, aṣọ ẹkún kò ní yẹ wá, ìbànújẹ́ kò ní yẹ wá, ìpayín keke kò ní yẹ wá láṣẹ Elédùmarè. Bí ó ṣe wù ú kí wọ́n dáṣọ gbèsè tó, kò ní yẹ wá láṣẹ Elédùmarè. Ẹ á kú oṣù lámúlánà tá a lò lọ, ọjọ́ òní tiwa, àná bá wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà wẹ̀, ẹ bá ń bi tó lérè. Àwa tá a bá yín fi ẹ̀mí gbà, àwa náà bá níbi tó lérè. God bless all. Ẹ ṣé gan. Ẹ̀yin àáfà, another banger, àáfà mi ti tún kó nínú Islam, so mo ní pé kí n tún gbé fẹ́yìn fans mi, kọ́pọ̀lọ́ tiwa náà lè máa ṣí. Ó ti ṣe mọ̀ pé Fákànyìnsọ́lá lórúkọ tèmi, aláṣàbí àjẹ Fákànyìnsọ́lá, Ifákànyìnsọ́lá tó mọ Olódùmarè, Ifákànyìnsọ́lá tí òròbí sọmọlàkejì, tí ò bá tọmọlàkejì jẹ, Ifákànyìnsọ́lá tó mọ̀ pé òun máa lọ jábọ̀ gbogbo tóun bá ṣe fún adániwáyé ńjọ́ kan.
Tó wá tẹpẹrẹ mọ́ṣẹ́ rẹ̀, ìwà rẹ̀, tó ń fi ìfẹ́ hàn sí Kìrìsìtẹ́nì, sí mùsùlùmí, sóníṣẹ̀ṣe, sí gbogbo ẹ̀yà tọ́lọ́dúnmarè dá, nítorí pé kò sí ẹ̀sìn kankan, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn o, ẹ tẹra mọ́ ìwà yín. So ibi tí mo ti wá ń káàkiri, mo dẹ̀ ṣe lọ rí another banger nìyẹn. Àfáà yẹn ṣẹ̀ṣẹ̀ kó Ẹ bá mi pín káàkiri, ẹ ṣé.
Wọlé ẹjọ́ ẹ bá ní ìkọ̀tẹ́ fẹ́ sọ.
Ẹ rọra o, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kalẹ́, ẹ kalẹ́ o, ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Àwọn tó ìjọ kan pẹ̀lú. Ẹ rí gbogbo tẹ́ ń sọ, gbogbo ẹ̀ náà là ń gbọ́ ní Nàìjíríà, àtọmọdé àtàgbà, every day lóníkálukú ń kọ́gbọ́n. So wọn àdẹ̀lẹ̀ sọ pé ẹni tí ò gbọ́ kó má gbọ́, torí pé kò sẹ́ni kò tó bá náà ò gbọ́, ó ṣáà máa ní ọ̀rẹ́ ẹ̀ kan tó máa ní link yẹn tó máa lè share sí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tó wá lágbára jù bẹ́ẹ̀ náà ni pé gbogbo bá a ṣe lọ lé kí bá a ṣe ké gbogbo ẹ̀, ẹ mọ̀ ibi tán bíyàn sí, kò rọrùn kẹ́nì kankan dédé dé kó ní kinní kò rí bẹ́ẹ̀ o. Ẹ tí you understand, kò easy kankan lè sọ fún yẹn pé ah, ní tẹ́ ń ṣe yìí kò rí bẹ́ẹ̀, àfi tó náà bá jókòó tó bá wá ro kinní wo pé ah, ní tó ń kà fún mi yìí, ṣé lóòótọ́ ni? Ẹ mọ̀ tó bá ń sọ̀rọ̀ fún yàn téèyàn náà ò rí yẹ̀wò ṣé gbogbo àwọn tó ń jókòó ti àfa àwọn gan wọn ń ro nǹkan tó bá ti sọ fún wọn. Ẹ mọ̀ láti dáadáa ní tó bá sọ pé àfa kan sọ pé lágbájá sọ pé kìnìún kan sọ pé òun náà máa tẹ̀lé. Tẹ́ bá tún wá wò, àwọn kan wà pé tẹ́ bá lọ fi ètò yìí hàn wọ́n, wọ́n máa sọ fún pé má lọ bẹ̀ o, kò mọ̀ pé ànábì ti sọ pé tó bá ti di ọwọ́ ọ̀gbẹ̀yìn ìgbà, àwọn kan ó dìde tí wọ́n máa tako ẹ̀sìn, irú ẹ̀yin náà máa rìvásì sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Téèyàn bá ti lè wà tó náà ò lè dá ronú, tó jẹ́ pé èèyàn ló sọ bí ó ṣe ṣe ìgbésí ayé ẹ̀ fún. Ẹ má jẹ́ ntàn yín, irọ́ ni o, irọ́ ni. Torí bí gbogbo ẹ̀dẹ̀ ṣe wà tó bá ní kókè báyé wá ń ṣe ẹ̀sìn yẹn náà tó à ń kírun, à ń gbàwẹ̀, ẹ̀yẹ́ wẹ̀ lómi tó gbàwẹ̀, ayé rẹ̀ tó máa bàjẹ́ sí ju tàtẹ̀yìnwá lọ ní o, tí ò bá ní determination fún rẹ̀. Torí tó bá ní o gbàwẹ̀, o kírun, ṣe bí mo kírun mo gbàwẹ̀, ó yẹ ká láwa fún mi lówó ni, ó dẹ̀ fún mi ní gbogbo nǹkan tí mò ń wá. Bẹ́ẹ̀ nísìnyí ojú àwọn èèyàn náà ti wá ń já pé Ọlọ́run ọba ilẹ̀ Yorùbá òun ò rí bí Allah. Allah òun ní òun wá kọ́ mọ kó wá sọ́dọ̀ kí wọ́n mọ pààyàn fóun. Ẹ bóun lẹni tó mẹ́sìn wá tí ó di ajagun gbalẹ̀, tí ó jẹ́ pààyàn pààyàn, tẹ́mi ló sì máa tẹ̀lé, tẹ́mi náà dẹ̀ rí ká pé ẹni o ìgbà tó sọ fún wọn pé ẹni tí ò bá ti ṣe tàlà, ẹ pa ni o, ẹ gé orí ẹ, ẹ fún pinpin mọ́, ẹ má ní o ìgbà tó sọ fún wọn pé ẹni tí ò bá ti ṣe tàlà, ẹ pa ni o, ẹ gé orí ẹ, ẹ fún pinpin mọ́, ẹ má jò lè jẹun, ẹ má jò lè mu. Ah, tọ́nà bá tiẹ̀ wá dá ẹ̀sìn lóòótọ́ wípé ẹ̀yin èèyàn tí mo dá o, mo fẹ́ kẹ́ ẹ̀sìn mi, kò sẹ́ni tó máa júwe Ọlọ́run Elédùmarè fún gbogbo wa o. Tó bá ṣe bí wa láti máa mọ̀ pé bá ti fẹ́ sin Ọlọ́run yóò máa wà lójú òfurufú báyìí. Kódà ọmọ àkókò tán ṣẹ̀ṣẹ̀ bí lé ní, ó máa mọ̀ pé wéè tọ́lọ́run wá kó ń fi sin ọ ni. Bẹ̀gbà tó dẹ̀ ti kó kinní wá fún wa, tó dẹ̀ jẹ́ pé àwọn bàbá wa tí wọ́n gba kinní nígbà náà lọ́hùn, àwọn rò pé kinní ó better ju èyí táwọn ń ṣe lọ ni. Bẹ́ẹ̀ wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan lóòótọ́ máa bá.
Oh yes.
Ṣẹ́rí ojoojúmọ́ làwọn èèyàn ń kúrò níbi kinní yẹn, but kò rọrùn káfá kan dédé sọ fún mi pé mi kírun náà o. Ẹ mọ challenge tó máa rí ni, wọ́n á kọ́ ka àdìsí fún, wọ́n á tún ka Quran fún, wọ́n á ní sọ́rọ́ ti ìdájà tí ànábì sọ, ṣó mọ́ ti àwọn yáájú tó máa wá lọ́wọ́ gbẹ̀yìn ìgbà. Ṣẹ́rí gbogbo kinní plan ti wà, set up ti wà wípé bí gbogbo kinní ṣe máa rí rèé. But ẹni tó bá wá gbọ́n ló máa wá rò pé ẹ dúró, ní tí bàbá bàbá mi ṣe kí lórí gé níbẹ̀, ní tí ìyá mi náà ṣe kí lórí gé níbẹ̀. For example, ẹ̀yà wọn tó jẹ́ Islam lẹ́nu, ẹ̀yẹ wo wọ́n pa àwọn kan ní tàdómúnù máa oníbẹ̀ lẹ́nu wèrè tó wà ní Ìwó yẹn, ó rẹ̀ tó ta bóyá tàdómúnù àbí tààhùn ni. Tẹ́ ẹ bá tún wá rí kan.
Àwọn ẹ̀hún kìíní lẹ́ ń sọ, ọmọ àlè kí lórúkọ ẹ̀ náà, ọmọ àlè mọ́ọ̀mù tó wà ní Ìwó yẹn ni.
So tẹ́ bá tún wá wò wọ́n bá, tẹ́ bá tún wá wò wọ́n bá yẹn, tẹ́ bá tún wá wo súnà àti tẹ̀blík, ṣẹ́rí tàdómúnù, tààhùn, TMC, MSS, tẹ̀blík, gbogbo wọn wọn máa ń gé ṣòkòtò ní gẹ́gẹ́ bó ṣe wà nù àdìsí pé ìṣòro tó lè mọ́ mi ilá àzọ̀lá ti sàkọ́ ẹ̀nẹ̀fà mọ́kánná àdìfáàlà mọ̀dálìk fàfinárì. Ṣẹ́rí gbogbo àkídà yẹn ó wà lórí gbogbo wọn. Ṣé pé ṣe rí àwọn mẹ́ta àwọn tí mo kà yẹn, hàn tún wá gba tira wọn o. Àwọn kan wà, àwọn TMC, àwọn MSS, àwọn máa ń ṣèpòrò gbọ̀n, súnà máa ní o gbọ́dọ̀ fọwọ́ kan. Nínú súnà yẹn náà, ìkan tún wá wà, wọ́n ń pè ní jábàtà. Ìyẹn tún wá sọ pé ọwọ́ la ẹ wọ́n bá yẹn ń fi ọpọlọ àwọn èèyàn ṣeré. Ṣé èèyàn náà ò lè dájò kókó ronú fún rẹ̀? Ẹ tí understand, ẹ tí understand. Ṣé ní gbogbo kíni àwọn kan wà tó jẹ́ pé wọ́n tún ju àwa lọ nínú ẹ̀sìn láti kú omi ẹ̀ táwọn ò lè máa sọ̀rọ̀ báyìí. Ẹ tí gbọ́rọ̀ mi, àwọn gangan nínú ẹ̀sìn yẹn gan, àwọn gan ò gbádùn. Tó tẹ́ bá rí ẹlòmíì tó ti ṣe ẹ̀sìn yẹn dójú àmì, ẹ lọ wò gbésí ayé rẹ̀, wẹ́ wo ọmọ ẹ, wẹ́ wo ìyàwó wò, ẹ wo òun gangan, awárí rádaràdàràdàràdà tó yẹ máa kú. Torí pé kíni kò lè àchífù nǹkan nǹkan bí kíní tó ń ṣe yẹn. Tí ò bá tún wá ṣọ́ra, ọmọ ẹ̀ náà tún máa wá padà wá ṣàgbákò látara ẹ̀. Ẹni pé ìsọ̀rọ̀ tèmi ẹ̀ tí máa wá pé àfáà ni ìjáfà ṣe wà ń bẹ̀, but èèyàn náà wà lè gọ̀. Èèyàn ti ródòdò. Ẹ mọ̀ pé àwọn òdodo kan wà, wọ́n á sọ fún ẹni èmi wà, ìwọ gangan ni wàá ronú fún rẹ. So torí ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ká yẹn táwọn èèyàn ń rí ọ̀pọ̀ ojoojúmọ́ làwọn èèyàn kú ọmọ ẹ̀, àtèyí tó jẹ́ kọríyó, àtèyí tó jẹ́ mùsùlùmí, ṣe rí gbogbo ẹ̀ eré pa orí fídì ni. Tó bá yá kò ní sí kankan lẹ̀ Yorùbá mọ́. Ṣe rí bó ṣe ń lọ ẹ̀, bó ṣe ń bá lọ ẹ̀, ṣe bó ní nǹkan tí ń bára wọn jà, ìyẹn Faruku àti kíná korúkọ rẹ̀, Àti Mùdírù Mọ́ríkà àti ó ṣe àdó, kò ṣe àdó. Ṣẹ́wárí àwọn súnà, tẹ̀blíkì, tàhún, tàdómúnù, MSS àti TMC, wọ́n máa ń bá wọn súnfì jà. Ẹ mọ̀ gbọ́ àwọn àfa jálàbí. Ṣẹ́rí gbogbo àti Mùdírù àti gbogbo àti kíná porúkọ rẹ̀ àti Farouk, gbogbo wọn kankan náà, torí pé kí ni oníbídíà làwọn méjèèjì. Ṣẹ́rí ọ̀rọ̀ pọ̀, àwọn kan lórí àwọn onímọ̀ sọ gbogbo ẹ̀mí kọ́mọ́dà bíi pé ẹ̀mọ̀ Nàìjíríà làwọn
Ẹ̀wọ̀n transformer, ẹ̀wọ̀n ẹ ṣe. Báwo lẹ ṣe wá, ẹ̀mọ̀ nǹkan tá a ṣe máa ń bèrè kínní, báwo lẹ ṣe wá fi Islam lẹ̀? Ìdí ni pé a máa ń fẹ́ kọ́wọn èèyàn kan fi kọ́gbọ́n. Àwọn ẹlòmíì kò rọrùn fún wọn, àmọ́ tí wọ́n bá gbọ́ ẹ̀wọ̀n nǹkan tẹ̀ là kọjá bí wọ́n á lè mọ̀. Kí lẹ rí àwọn nǹkan wo lẹ mọ̀ tẹ́ fi fẹ̀sìn Islam lẹ̀? Ẹ ṣé bàbá.
Ètè mi ti fi Islam lẹ̀, Christian ni wá, àwọn àánú Christian, wọn bí wa sínú Christian, torí pé a di mùsùlùmí, àwọn family jẹ́ kọ́kọ́ dì sóhun wa náà. Ẹ mọ̀ wo àwọn ẹ̀sìn olórí burúkú, àwọn ẹ̀sìn òfò, wọn kọ́ dì sóhun wa torí pé a ṣe Christian mọ́. Kódà ìyàwó mi kú sínú mùsùlùmí, mo ò rí family bàbá láti wá kí mi pé ẹ tiẹ̀ jẹ́ ká lọ wo ọmọ wa tí ìyàwó rẹ̀ kú ìwò wọn wá o, torí ẹ̀sìn olórí burúkú, torí àwọn believe pé Christian yẹn òun sì dájú mùsùlùmí lọ. Ìyẹn rádaràda tiẹ̀ làwọn mùsùlùmí. Èyí tẹ̀mí fi fílẹ̀ ni wípé báwo ni màá ti fẹ́ sin Ọlọ́run tí mi nílé sọ pé ìwọ Ọlọ́run Elédùmarè, mò ń jáde lé ní o, sọ̀rọ̀ mi níre o, jẹ́ kí n bá àánú pàdé o. Ó gbúdọ̀ wádìí kí n wá ka Lárúbáwá. Wọ́n máa pe kíní kan nínú Lárúbáwá pé ṣàkọlì jìdáàr, tó ògiri tó lanu, torí gbàtà fo fẹ́ǹsì sínú mùsùlùmí, akéwò wọn bá díẹ̀. So tí bá fẹ́ bá Ọlọ́run mi sọ̀rọ̀, máa wá nídìí láti lọ sọ èdè lédè. Kí ló ṣe èdè tèmi náà? Máa tún wá ní ọmọ tèmi o, sórí èdè tèmi tí mo ń sọ yẹn o, ó fẹ́ dà pé kò lè work, ó nídìí láti lo Lárúbáwá láti fi bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ dá oníkálukú pẹ̀lú èdè ẹ̀. Even kò sí èdè tẹ́ ẹ fi pé Ọlọ́run tí ò dá yín lò náà. Wọ́n tún máa sọ pé kí ẹ̀sìn yín tó lè pé ẹ gbọ́dọ̀ dé Saudi. Ẹjọ́ ó ṣe ní gbogbo kíní yìí, ó wà somehow. Tí n bá tún wá fẹ́ sin Ọlọ́run mi tó dá mi, máa tún wá ní alhamdulillahi rabbil alamin aramani arami. Kí ló dé tí mi ṣe lè sọ ní Yorùbá? Ibẹ̀ mo ti wá jòkó pé ẹ wá, èèyàn kan náà ló máa jáyàn. Èmi ò lè máa tẹ̀lé yàn ní tẹ̀lé tẹ̀lé ìfọ́jú ìfọ́jú tẹ̀lé pẹ̀lẹ́ rí ni. Tọ́lọ́run bá fẹ́ kí n sin òun lódodo, ó máa gbé èdè yẹn sílẹ̀ Yorùbá, màá mọ̀ bọ́n ṣe bí mi. Á dẹ̀ tún gbé èdè yẹn sí Saudi, á tún gbé sí China. Bẹ́ẹ̀ kí wọ́n máa lọ sọ Lárúbáwá torí pé mo fẹ́ sin Ọlọ́run. Kí ló ṣe èdè Yorùbá? Kí ló ṣe èdè mi? A jẹ́ pé Ọlọ́run ò recognize Yorùbá nìyẹn. So gbogbo àwọn bàbá wa tó tán wá yẹn, àwọn bóyá bí àwọn tó ti kọ́kọ́ lọ yẹn, Ọlọ́run ò recognize wọn ni. Wọ́n tún máa sọ pé ẹ ọ̀rọ̀ tó tún máa béèrè lọ́wọ́ wa nínú sàárè, ibẹ̀ lọ́pọlọ mi ti ń ṣe ọmọ àrọ́bùkà ipe ta lọ́nà ọba rẹ̀. Wọ́n tún máa ní ǹjọ́ onímọ̀ nípa ẹnìkan tán pè ní Muhammad? Kí ló kàn èmi àti Muhammad? Ṣé Muhammad jẹ́ràn Yorùbá ni? Ṣẹ́rí gbogbo ẹ̀ téèyàn bá gbé gbogbo kìíní sọpọlọ, ṣẹ́rí bóòtù ni. Bẹ̀tẹ̀yàn bá ti ní screw, ẹ mọ̀ pé àwọn bóòtù kan wà tó máa ń worn out. Bẹ̀tẹ̀yàn bá wá rí àwọn screwdriver tó yí, ẹ mọ̀ pé kò sí tẹ́ bá tú díẹ̀, tẹ́ fi ọ́ìlì sí, a máa tú díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá ṣe rí pẹ̀lú Islam àti àwọn tó ń pera wọn ní Christian náà sọ́ra. Ṣe rí àwọn méjèèjì gẹ́gẹ́, ká ní wọn gbé àwọn ẹ̀sìn yẹn wọlé, ilẹ̀ Yorùbá ò lè rí bó ṣe rí lónìí. Ṣe nígbà tó ti gbé ẹ̀sìn yẹn wọlé, ìgbẹ́ni wàhálà ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ Christian, tó jẹ́ pé family yín Christian níwọ̀n, ẹ̀yin wá di mùsùlùmí, wọn lè nífẹ̀ẹ́ yín táyé fi máa pa yín, táyé fi máa parẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ wá lọ yí sí Christian, wọn lè nífẹ̀ẹ́ yín táyé fi máa parẹ́. Ibẹ̀ lèmi ti rí pé jẹ́rí gbogbo kíní, irọ́ ni, kò sí kankan bẹ́ẹ̀. Tọ́lá sọ pé kíní kan jẹ́ kàkà, kíní kan jẹ́ kàkà, gbẹgbẹ, irọ́ ni gbogbo ẹ̀. Tọ́lá sọ pé òkè àdìsí, ọ̀rọ̀ tí Muhammad gan sọ nígbà tó wà láyé mélòó ni? Ẹ máa gbọ́ Abu Ìrera sọ pé sóràtún àdìsí Ibn Majah, fíkì sunna, tẹ bá ní máa ka àwọn àdìsí yẹn, ó pọ̀ lọ. So Ọlọ́run tó wá dá mi ṣe bọ́rọ̀ méjì, ọ̀rọ̀ mẹ́ta ló yẹ kó sọ, bóòlù yẹ máa ka ìwé 500, mélòó mo fẹ́ gbé sọ́pọlọ? Ibẹ̀ lèmi ti rí pé ṣe rí gbogbo kínní wọ́n gẹ́gẹ́ bí brọ́dà mi kan, brọ́dà mi yẹn, ó máa sọ pé ojú ogun ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣẹ̀sìn, ojú yín máa tó kù. Bẹ̀ létà làwọn náà wá padà wá rí pé ṣe rí gbogbo kínní scammer ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn ẹ̀sìn méjèèjì, kí ló dé tẹ̀sìn kan tó máa hate ẹ̀sìn kejì? Tó lè jẹ́ pé nílẹ̀ Yorùbá táwọn bàbá wa fi gbà wọ́n, àwọn òró pé ẹ kinní kan kinní kan, ìgbà tán dé náà ni wàhálà ṣẹlẹ̀ náà máa sọ pé àwọn eléyìí kò lè rọrùn wọ̀, eléyìí kò lè rọrùn wọ̀. Ibo gangan lọ́rùn wà? So bàbá mi, ṣe rí àwọn tán bá ní pé ọ̀nà tí èèyàn fi lè filẹ̀ èyí tó pọ̀ ni. Mo gbàwẹ̀ débi pé Ọlọ́run ọba, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Tí n bá tún gba Ramadan tán, màá tún gba mẹ́fà.
Ẹ̀yin máa
Tí n bá tún gba mẹ́fà, màá tún gba Monday, Thursday. Ayé mi ò yí padà o. Ìgbà tí mo jòkó, mo ṣẹ̀ṣẹ̀ wá ronú pé Ọlọ́run ọba tó dá mi kò rí báyìí, èèyàn ló form kínní. Bàbá mi, kò ju bẹ́ẹ̀ lọ.
Transformer. So nǹkan tẹ́ ń bá wa ṣe ni pé àwọn ọmọ yín, ẹ bá ti sọ wọ́n lórúkọ òyìnbó àbórúkọ Lárúbáwá, ẹ bá wa yí padà sórúkọ Yorùbá. So ẹ ṣé bàbá.
Èmi ti lọ yọ, mo ti yọ ti pẹ́, mo ti yọ orúkọ Lárúbá. Ṣé mo tán mọ́ Lárúbáwá ni? Irọ́, kò jọra wọn. Àti yọ tipẹ́ tipẹ́. Ẹni tí ò bá ti yọ tiẹ̀, kó fi tiẹ̀ lẹ̀. Tó bá ya ọmọ ẹ̀ yóò padà wá kógun jà, tó náà bá ti di àwọn àkẹ́yìdá náà Boko Haram.
Ẹ kú oríire. So akíní, so à ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́rù bẹ́yà àwa gbogbo àtà ń ṣètò pé a fẹ́ dá ogun lẹ̀, àdájà lẹ̀. Lára àwọn nǹkan tá à ń sọ fún yín, ẹ rí i pé ẹ̀kọ́ tí ń fojú múmu hàn nípa pé ẹbọ fín, ẹbọ gbà, ẹbọ dà, ẹbọ dájú lé ọ̀run tá a sọ. A ti ń sọ fún yín pé gbogbo púpọ̀ náà àwọn àfáà yìí.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá. Fídíò yẹn ti tán. Ẹ kalẹ́.
Ọjọ́ ní tiwa. Religion, religion, religion nílẹ̀ Yorùbá, ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ó ti tú ọ̀pọ̀lọpọ̀ lé ká. Àkọ́kọ́ náà, gbogbo ibi tẹ́ bá ti ń wo Fákànyìnsọ́lá Àṣàbí Àdé, mi ì wá láti tako ẹ̀sìn Ọlọ́run. Mo kàn ń fẹ́ kí ìdí ọpọlọ tó wà lórí àwọn ọ̀ràn mi kó tú, ọpọlọ wọn ṣí, kí wọ́n kò nínú bondage, kí wọ́n ná làáfíà, kí wọ́n lè dá ronú bí Fákànyìnsọ́lá ṣe ń ronú, kí wọ́n lè dá lò sẹ̀mí bí mo ṣe ń lò, kí wọ́n free free, kí má ìdí wọn free, kí wọ́n má kó wàhálà kankan sọ́kàn, kí wọ́n ní ìfẹ́, kán má robi sọ́mọ làkejì, káyé tiwọn náà túbà kó túṣẹ, kí wọ́n bá lè lọ bá ọba tó ní wọ́n nírọ̀rùn. Nítorí pé wọ́n náà dọ̀ọ́lọ́run láti wọ́ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí. Gbogbo àwọn tó lọ, àmọ́ ibi tó ń padà sí, àdẹ̀mọ́ ibi tá a ti wá. Àwa tá àmọ́ ibi tá a ti wá, kò sẹ́ni kankan tó lè mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ṣe máa ń rí nìyí. Tá a bá wo religion nílẹ̀ Yorùbá, ó ti tú ọ̀pọ̀lọpọ̀ lé o. Bàbá yìí ní Kìrìsìtẹ́nì lòun ní background àwọn. Ìgbà táwọn ti change sí Islam lógún ti dé. Wọn náà wọn lùsì ìyàwó àwọn. Background wọn Kìrìsìtẹ́nì, kò lè wá kí wọn nítorí pé wọ́n ti di mùsùlùmí. Pé ẹ̀kọ́ ara fẹ́ra kù. Ṣé rí i pé ẹ̀sìn yóò jẹ́ àríra wa pé ìran ni wá mọ́? Ìwọ tó o bá ti ṣe ẹ̀sìn mi, ò kì í ṣe ara mi. Ìwọ tó o bá ti ṣẹ̀sìn mi, ò kì í ṣe ọmọ ìyá mi. Ìgbà tó ń ti sọ fún wa pé ọmọ ìyá ẹ̀sìn ó ní oore ju ọmọ ìyá bínibí lọ, ọ̀nà àná bí sọ ọ̀nà ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá mi ní Islam, ọmọ ìyá mi ní Islam, ọmọ ìyá mi ní Islam, ọ̀nà olóore ju ọmọ ìyá bínibí lọ. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àkọ́kọ́ náà, èmi ti jí, mo ti jí ní ti tèmi, ó ti yé. Bọ̀ àwọn ọmọ wa tó ń bọ̀, ẹ jẹ́ ká tún máa kọ́ wọn, ó ti yé. Àáfàá lẹni tó sọ̀rọ̀ yìí, most of àáfàá náà wà lórí DM mi, wọ́n náwọn náà ti jí bọ̀. Kí ni ká ti gbọ́ kán gòkèrè bọ́ta pé ah, báyìí ló ṣe rí. Àwọn náà ń di wọ́n ń dákẹ́ dìgbà tí gbangba máa dẹkùn, tí kedere máa bẹ̀ wò ní. Ṣe rí níbi tá a bá dé yìí, religion kò ó fà wá ní nǹkan kan. Àtijọ́ tí religion àwọn bàbá wa ṣe kò fi túnlẹ̀ wa ṣe, kò sún wa síwájú, ó ń kẹ̀yìn ara wa síra wa ni. Yorùbá ní bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi bẹ̀ gbogbo yín ni. Ìfẹ́ ló yẹ ká máa fi lò. Ẹ wo billions of billion dollars wọ́n tún kó lọ sí múra lọ́dún yìí. Ẹ mọ̀ pé ẹ̀ ń lọ fowó yẹn túlù àwọn kan ṣe ni. Ẹ jẹ́ káwa náà gbọ́n. Ẹ wábì kan kẹ́ ẹ kọ́ kàábà sí, tó bá yẹ pé dandan ni kẹ́ ẹ yípo, tó bá jẹ́ dandan ni kẹ́ ẹ yípo, ẹ kọ́ sí, kẹ́ ẹ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn láti ẹ pé bí 50,000 lẹ́gbẹ̀ẹ́, ẹ máa fi dá sí nǹkan tó bá nídìí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá lèmi bá sọ̀rọ̀, mi ìbá irú sọ̀rọ̀, mi ìdẹ̀ bá gùtàn sọ̀rọ̀. Ìwọ ọmọ ọkọ Yorùbá torí ẹ̀ pé àáfà ló sọ̀rọ̀ yìí, àáfà Sọ̀díkì náà wọ́n ti sọ tiwọn. Orí different type of àáfà ló ń wá, ló wá ń sọ ẹ̀dùn ọkàn lórí program àwọn alọ́ba ms bàbá. Ẹ má rí Fákànyìnsọ́lá pé bóyá pé ó ń tàbùkù ẹ̀sìn. Rárá, mi ì tàbùkù ẹ̀sìn. Islam yìí kò wọ́n fà wá ní nǹkan kan. Ká bá wa sòótọ́ ọ̀rọ̀, reality ni. Àbí kí ló wọ́n fà wá? Tó bá jẹ́ ìrùn lèèyàn fi ń jẹ́ èèyàn ni, àwọn àfáà ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́ èèyàn jù. Tó bá jẹ́ kórí èèyàn dúdú lèèyàn fi ń jọ́ lọ́lá ni, ẹ wò orí ẹlòmíì bí àpáta báyìí àti fi dọ́lọ́lá. Ìrun kíkí kọ́ ló ń mú nǹkan mèremère wá fún yàn. Ìrántí Ọlọ́run lẹ pè. Ó ṣe wá jẹ́ pé inú ìwé la ti fẹ́ máa lọ múrò rí, la fẹ́ fi rorí. Ní ìsìn, mo gbé ìgbésẹ̀ kan, mò ń plan nǹkan kan tí mò ń ṣe lọ lọ́wọ́. Máàlù kan wá wò mí, ó ní, "Ah, you are a strong woman. Ah, èèyàn ni yín." Mo ní èèyàn ni mí, mi kì í ṣèrò. Obìnrin bí ọkùnrin ni mí, torí mo lè dá ronú. Mi ní ṣẹ̀ṣẹ̀ lọ sínú Bíbélì lọ mú rònú, mi ní lọ sínú Kùránì, àwọn ọ̀ràn kan náà kọ́ fún. Ẹ jẹ́ kí kálukú gbé ìgbésẹ̀ tó bá yẹ lásìkò láàrin ara wa. Ìjọ àbẹ̀ ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, onílé àwọn dàrú, gbogbo nǹkan ló dàrú, òun ti change orúkọ. Àáfàá ló sọ o. Àkọ́kọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ yín ti jí, tọrọ ọmọ ọgbọ́n ni yín, ọgbọ́n lẹ́yìn èèyàn Sọ̀díìkì, ẹ̀yin ti gbọ́n, ẹ̀dẹ̀ ti jí. But kálukú wá fọwọ́ lẹ́rán pé ká ṣe máa wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Á ṣẹlẹ̀ lọ́jọ́ kan, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ohun tẹ́ ò fẹ́ kó ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Nílẹ̀ Yorùbá o, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan o, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ohun tẹ́ ò fẹ́ kó ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ohun tẹ́ ò fẹ́ kó ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Èmi á bọ́, ẹ̀yin á bọ́, gbogbo òran mi tẹ́ ẹ dè nínú ìgbé ọpọlọ náà máa bọ́. Wọ́n á jákùn, nítorí pé Monday to Sunday tẹ́ fi ń lọ mọ́ṣáláṣí, lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, kí ló bá yín? Àní wọ́n á tún dá special prayer kalẹ̀ kó tó dé ṣọ́ọ̀bù, wa ti tà, wa ti bérò. Bó o bá débẹ̀, òní bẹ́ẹ̀ nìkan kan gbà ṣe pé owó ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà. Àìmí ò sọ pàdúrà òde lè gbàdúrà. Ṣé rí ẹnu yìí, àṣẹ Olódùmarè fún kálukú láṣẹ nínú ẹnu ẹ̀ ní pé béèrè, nítorí mi ń béèrè, ọba tó ní nídẹ̀ẹ́ ń fún mi. Bíbélì náà sọ pé béèrè, a ó sì fi fún ọ. Kùránì ní àdìmú ní àṣẹ ìjìbù làkùn àbí báwo ló tiẹ̀ ṣe pè? Ó ní mo súnmọ́ yín ju kaṣọ ọrùn yín lọ. Ẹ pé ẹ fẹnu yín pé kò dìgbà tẹ́ bá lọ bá wọn, wọ́n bá máa písì sí yín. Ẹ jọ, èmi ò rí ju báyìí lọ. Sófo ni mo wá ṣe o. Voice note mo wá play. Ojú òní tiwa. Ramadan Kareem ara akram. Ojú òní tiwa, kó ọdún ẹ̀mí wá ṣọpẹ́ àtúkù pamọ́ Easter. Aláì ẹnìkan gbóúnjẹ Ramadan wà bá mi, mo jẹ́ bí jẹ́ yamayama. Ẹnìkan gbóúnjẹ fáwọn bá mi, mo jẹ́ bí Easter tó ń bọ̀, mo tún máa jẹ́. So irú àwa ìyàwó ní problem torí àwọn àmọ̀pọ̀ bá tó ní wá ń bẹ̀. Gbogbo iná tán náà ẹ máa wọ̀, ìyàtọ̀ ẹ máa jẹ, bọ́n ṣe so ọyàn ìyàwó yín kọ́ tán fi irun orí ẹ̀kọ́ ẹ̀yìn nìyẹn, kì í ṣe fún ọmọ aládé. Èrò ọkàn mi sọmọ lákejì mi ò kò fi dá mi láre, ìwò bọ̀tọ̀mọ lákejì mi jẹ́.
Oníkẹ́ni tó rókè kò jábọ̀ o. Ìfàkànyìnsọ́lá aláṣàbí o, ọ̀kan mímọ́ tó ga tó ga tó ga. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé o, èmi ò rí jù báyìí lójú òní tiwa. Sófo ni mo wá ṣe lọ́nà láì ṣe pé tí mi ti pẹ́. Mo busy ni, ó ti yẹ, máa ń busy gan. Àmì busy busy woman, busy. Èmi máa ń busy gan. Ojú òní tiwa. Àwa tá a wà ní Nàìjíríà kó wòtòwòtò, ojú òní tiwa. Ẹ bá wa pín kó kálé kó. Mo kí ẹ̀yin àlìwúlà máa wàrà sátú àbíyá. Ẹni tó bá rí post mi tó bá bínú, ẹ má bínú, ẹ jìbò ẹ wo olùgbẹ́bẹ̀. Èmi náà kọ iṣẹ́ tó ríran mi. Mo kàn ní kí n mú sófò ìwà, bóyá tẹ bá túbọ̀ àtúnṣe mi lóore. Ẹ máa jí, ẹ máa digest, ẹ máa rorí, ẹ fọkọ̀ sọpọlọ kalẹ̀. Ẹ jẹ́ kó yín pé ọpọlọ yín function, orí yín sọ kókó ṣe kí ni. Ẹ gbé omi èrì, ẹ gbómi sínú èrì mọ́jú nínú ìta gbangba, ó tutù.
Tí iléeṣẹ́ tí ẹ̀ àti gbogbo àwọn workers wọn tí wọ́n bá lówó lọ́wọ́, wọn lè ra oúnjẹ sílé tó máa fi fèsì ògùn.
Bó bá dàárọ̀, ẹ fi fọ orí yín, kọ́pọlọ yín lè ṣètò, orí yín pé nítorí orí ọ̀pọ̀lọpọ̀ òpè, orí ọ̀pọ̀lọpọ̀ òpè. Ẹ ti gbọ́, ọmọ aládé làwa.
So ó sì jọra wọn lọ. Ẹ má bínú, ẹ̀yin tó bá bí nínú, ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
So àní ṣiṣẹ́ bí erin, àní jẹ̀bi ẹ̀mí. Ó dàárọ̀, àjí pé o.
Ẹ wá ra àgúnmu manpower Confirm lélẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín.
Ire o, tó bá rí bákan náà, ó dàbọ̀.
Ẹ máa náwó dáadáa, ẹ máa gbádùn ayé yín. Tẹ bá ń gbọ́ ọmọ tẹkọlẹ̀, ẹ máa tẹkọlẹ̀. Tẹ bá ń gbọ́ ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀yin lẹ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin mummy mi tí àwọn daddy ti 60, 70, àṣírí ibẹ̀ lélẹ̀. Ẹ̀ nídàá tí lọ́ máa gbé bá àwọn young young boys tó máa gbé ringtone yín síta, àbí tó máa threat yín lẹ́yìn tó bá yín sùn tán láti gbowó lọ́wọ́ yín, àwọn oníhòòhò yín lọ́wọ́. Ẹ̀ nídìí ẹ̀. Nǹkan tẹ́ máa rà ní ẹ rà fún daddy. Ẹ̀yin daddy, ẹ̀yin náà ẹ rà fúnra yín, ẹ túnra yín ṣe, ẹ gbé sí body, kẹ wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ayé yín lọ. Bákan náà, àgúnmu jẹ̀díjẹ̀dí òun lélẹ̀. Àgúnmu jẹ̀díjẹ̀dí, tẹ́ bá gbọ́ ajẹ́ bíi dán. Ṣé kí n máa play voice note àwọn èèyàn kẹ́ máa gbọ́ bí wọ́n ṣe testify, àtàwọn tó fowó rà, àtàwọn tí mo fi kéékèèké tọ́ lẹ́nu wò, tí mo bù fún lọ́dọ̀ mi pé ẹ lọ gbọ́ṣẹ́ wò, kẹ́ wá gbọ́ testimony confirm lélẹ́yìí. Ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí tó wà lára yín. Ẹlòmíì kò nídìí eléyìí, kò nídìí àgúnmu manpower yìí. Jẹ̀dí ló nídìí kó flush dànù lára. Jẹ̀dí lẹlòmíì nídìí àti flush, kọ́kọ́ flush jẹ̀díjẹ̀dí yẹn, kókó dẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́ padà. Ṣùgbọ́n torí ẹ mọ ohun tẹ fẹ́ lò, àdẹ̀ lè má jẹ́ mídìmídì. Bí mo ṣe ní mo sá fún ṣúgà tó kò sọ́gbọ́n à ń jẹ́. That is why I don't joke with it. Òun ní tí ẹ bá dé kitchen mi sìn, mo ní tí mo ti soak síbẹ̀, má tẹ̀ gbé wá sórí program ìjọkọ̀ ẹ lè mọ̀. Òun ní oní sísókun ọ̀lẹ́lẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé soak àgbo lẹ bá fẹ́, ẹ̀yin tó bá jẹ́ pé tó máa jẹ́ kẹ́ toilet, kẹ́ ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn, kára yín kó fúyẹ́, kẹ́ jí láàárọ̀ báyìí, kí bàbá dárí pọ́, kó dìde, kó hallelujah, kó nàró tán, kẹ́ mọ̀ pé yes, ọ̀pá Mósè wà ní àkàtà yín. Òun ní agúnmujẹ̀dí tó wà pani tí mo fọwọ́ ìsọ̀yà fún yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, diabetes common l'abroad. Ẹ má bínú, ó máa wá, ó máa lọ ní ó tẹ̀ tí ń lọ. I give thanks to God, ó ti yàtọ̀ dáadáa, ó ti change gan gan. Mo dúpẹ́ lọ́wọ́ daddy mi alátìlẹyìn mi, ẹ ṣeun gan sir. Now, diabetes ó common gan l'abroad. Nǹkan tá a dẹ̀ ń jẹ jẹ̀díjẹ̀dí ló dẹ̀ padà result sí diabetes. So gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá ní diabetes, ẹ pè mí kí n fún yín ní fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal. Ṣẹ́rí oògùn diabetes wọn, two pack péré lẹ máa lò, àláfíà bá dé. Ẹ bá mọ̀ pé Jésù lolúwa, ẹ gbégbá ọpẹ́, ẹ ké hallelujah, hallelujah, mo yẹ, mo yege. Ẹ ké hallelujah, mo yege, ara mi legun tàná lọ kókókó lára ọ̀tá lé. Ẹ tún gbúrò diabetes mọ́, inú yá dùn, ayọ̀ yá kún. Kò ní sí pé ẹ máa máa ṣe kẹ́lẹ́kẹ́lẹ́, kẹ́ má fara kọ́ nǹkan kó má lọ di egbò, torí ẹ tó bá ti ní diabetes, tó bá ṣèṣe, egbò yóò ní san, egbò àdájẹná diabetes máa ń fà. So kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀, èyí tẹ́ bá ní diabetes, abẹ́lẹ́ tó ní diabetes, ẹni kan pe fóònù nọ́mbà tẹ̀ wò lójú screen yìí kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ tí yẹn Natural Herbal. Tó bá sì jẹ́ àgbo jẹ̀dí ni, wọ́n ní àgbo jẹ̀dí tẹ́ lè fi ọtí lò, wọ́n ní tẹ́ lè fi omi soak. Egbògi lélẹ̀ báyìí, root ni, root ni. Ó ní bó ṣe máa bá yín gbé wọlé sí country tí wọ́n bá kí ń gbé wọ̀. Ó ní bó ṣe máa bá yín pack ẹ̀, bó ṣe máa bá yín pack ẹ̀ náà. Tẹ́ bá yín pé pépà kan wà lára ẹ̀mí ìfẹ́ fìkan tó wà lára pépà yẹn wọ̀nyí, ó tó máa bá yín kọ sí nìyẹn tó máa fi gbé wọlé. So bó ṣe jẹ́ nìyẹn. So tó bá dé jẹ́ àgúnmu náà ni, òun ni. Tó bá dé jẹ́ pé ti di ẹ̀ manpower náà ni, òun nìyí. Ẹjọ́, ẹ má gọra yẹ, túra yín ṣe. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjà, mi ò lè ní kẹ́yìn náà má dóbò, but ẹ rọra dóbò. Ẹ̀yin ti Nàìjà, kó má lọ jẹ́ ibi tẹ́ ti ṣe gbagbagbagba lọ́gànjọ́ òru lẹ́ẹ̀mọ́ gbọ́ gogogogo lẹ́ẹ̀ nílé dìde. Nígbà tí iṣẹ́ bá ti wọra, tẹ́ ti ranjú kan tó ti wọra, èyí tí wọ́n máa sọ fún yín pé ò gbọ́ pọ́nkọlẹ̀ wá nílẹ̀kùn bó ò gbọ́ ròbọ̀ wá níbọn bò, mi ò tiẹ̀ gbọ́ ẹ̀ nígbọ̀n kankan. Ọmọ gáṣà kẹ́yìn létí lọ ni. Gbogbo ẹ máa nọ̀rọ̀ tán, gbogbo body máa nọ̀rọ̀ tán. Kódà kọ́ nà sí yín AK 40 100, kọ́ nà síwájú orí yín lọ́wọ́ yẹn báyìí, wàhálà ẹ̀ tẹ̀ ní ṣe bí pẹ́ rí kankan.
Ohun tẹ́ ẹ̀ ṣe yẹn lẹ máa focus sí, because ilé máa jí yín tán finally ni. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ bá fẹ́ ra aṣọ, mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alábàárà mi, alábàárò mi, gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ ń bá mi rajà. Ẹ ṣeun gan ni, thank you so much. Ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ, ibi ò ní ṣẹlẹ̀ sí yín, ìdààmú ò ní dé bá yín. Fáǹfààní èyí tẹ́ bá ti patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ, I have aṣọ gidi, I have jewelries. Báwo lẹ ṣe fẹ́ sí ẹ, name it. I have beautiful fabrics, I have different different type of fabrics. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. I have fabrics of $20, I have the one of $50, I have fabric of $30, I have fabric of $100, $150, highest $150. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn aṣọ òkè tó ti rán, I have different different style, different different design of aṣọ òkè and different different colours. Aṣọ òkè tó ti rán, just ready to wear, just put it on when you are going out for your location. You don't need to look up and down for tailor. Tó bá dẹ̀ jẹ́ pé Kampala náà ni, àdìrẹ ó wà pa, òun lẹ́ wò wọ́n lẹ́yìn mi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Tó bá jẹ́ three quarter gown, I have different different type of three quarter gown. Aṣọ wà ń bí, ẹ má dààmú kiri. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ pè mí kájọ ṣe video call, kí n fi àwọn aṣọ wọ̀nyí, kí n ṣó yín láṣọ, kí n dẹ̀ bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada bíbá ìgàn tọ́dọ̀ yóò bá jìn, mo lè sáré wọ bus tẹ́ nídìí owó shipping. Mo lè wọ bus kí sáré mu lọ fún yín. Mo máa lọ ń deliver ọjà bẹ́ẹ̀ fáwọn èèyàn. Tí bá ti rí pé ah ah, 20 minutes bus, 30 minutes bus náà, èyí tí máa fi ní kẹsàn owó shipping, tá máa ṣe lọ́wọ́ máa dash post office lówó, aṣọ yìí ti dọ́dọ̀ yẹn, ti ráṣọ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé Canada náà lẹ bá tún wà, tó bá tún jìnnà, má bá yín ṣe kíni, má bá yín ship ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá sí ní Canada, ṣé France ni, ṣé Italy ni, ṣé Germany ni, country wo, name it, kò sí country tí mi ò ship aṣọ lọ. Kò sí country tí mi ò lè ship aṣọ wọ̀. Any country, má bá yín send ẹ̀, tẹ́lẹ̀ má gbaṣọ yín tí ò sí àní-àní, tí ò sí ṣùgbọ́n tàbí kankan, tí kò sí lọ kábọ̀ kankan níbẹ̀. Aṣọ yín máa tẹ̀ yín lọ́wọ́. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, ẹ wá raṣọ. Ẹ fẹ́ raṣọ fún yàn ni, ah, Lady K, bá mi send aṣọ séyàn ní bí báyìí báyìí, ẹ̀yin ẹ pè mí, màá bá yín send ẹ̀. Anybody tẹ́ bá fẹ́ raṣọ fún, gbogbo ẹ̀yin Christian mommy, Christian daddy, mo láwọn aṣọ tẹ́ lè rà fún pastor, tẹ́ lè rà fún àwọn èèyàn fún Easter. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Mo láwọn latest latest wears tó ṣẹ̀ṣẹ̀ dé, ó kún bíbá yìí bíbá. Lace wà, Ankara wà, Ankara mix with lace wà, damask. I have different different beautiful colour and beautiful styles. Mo ní damask with aṣọ òkè, mo ní damask lásán. Àwọn damask tó ń lò sí kì í ṣe tàwọn ayé àtijọ́ tó máa ta gangan o. Ẹlòmíà ní àmì ò fẹ́ damask tó máa ta gangan tó fi wé gèlè. No, àwọn latest wears, latest in town, mo ní wọ́n bíbà, ó yapa síbí. Tó bá dé jẹ́ pé ṣòkòtò àtẹ̀wù lẹ́fẹ̀ẹ́ yìí, mummy, tẹ́ bá like ṣòkòtò àtẹ̀wù, I have them. Tó bá jẹ́ kaftan lẹ́fẹ́, ó wà. Tó bá jẹ́ Senegal, mo láwọn Senegal lace tó fine dáadáa. I have Senegal lace tó beautiful, tó dẹ̀ ní inner, tó ní gèlè, ó wà bí. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn kaftan lace lẹ́fẹ́ with L tie with inner, ó wà. Ṣìmí wà nú ẹ̀, inner wà, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn skirt and blouse tí wọ́n lining lẹ́fẹ́, mo ní wọn. Tó bá jẹ́ àwọn Ankara cotton, Ankara, real Ankara tí kì í ṣe Ankara oní nylon, mo ní wọn bí báyìí. Gbogbo ẹ̀ ló wà bí báyìí. I have more than, let me say, 10 type of Ankara. Yes, ni mo ní ní bíbá Ankara. When we are talking of Ankara, I have different different type of Ankara ní bíbá. So please contact me. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ patronize mi. Ojú òní tìyìn, àwọn ọmọ yóò ní dọmọ ọlọ́mọ, èkúta onídé báyẹn ní nìkan ṣayẹyẹ. Tó bá dẹ̀ jẹ́ African food náà ni, ẹ pè mí. Mo ní gàrí Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú àti lọ sí summer yìí. Tẹ́ bá fẹ́ máa mu gàrí Ìjẹ̀bú, tẹ́ fẹ́ mu gàrí Ìjẹ̀bú àti omi tútù, àbẹ́ like ẹ̀ fún ẹ̀bà séètì ẹ̀ àti bó ṣe máa lẹ̀ yẹn, call me. Mo ní gàrí Ìjẹ̀bú, mo ní èlùbọ́ iṣu, èlùbọ́ gbódo tí wọn ò mix. I can bet it. Tẹ́ bá ra èlùbọ́ Lady K jẹ, you will patronize me again. Kì í ṣe èpè. Oúnjẹ alálàáfíà, oúnjẹ alálùbáríkà ni. No chemical preserve nínú African food mi, no chemical preserve. Kò ń ṣe àwọn ìtẹ́ máa ṣe tó máa máa rùn. Tẹ́ bá ro èlùbọ́ mi báyìí, á máa rùn ni, wọ́n ti mix láfún, mix gbogbo ẹ̀ mọ́ra wọn. No, Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi, ọ̀gẹ̀dẹ̀ lásán ni, kò ní mix. Fún ẹ̀yin tẹ́ bá ní diabetes àbẹ́yìn tẹ́ like ẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ó dá ní jíjẹ fún ọkùnrin, ó máa ń jẹ́ kó lóòótọ́, kó ṣe kíni, kó ṣiṣẹ́ dáadáa. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ní jíjẹ. Tó bá dẹ̀ jẹ́ èlùbọ́ iṣu gidi náà ni, iṣu gidi tí kò ṣe mix wọn pẹ̀lú láfún. Èmi ni èmi ò lélùbọ́ tó mix. Tó bá dẹ̀ jẹ́ rice ọ̀fadà, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé ẹja panla, panla ọsàn tí wọ́n ti debone, tí ò légungun, ó wà. Tó bá dẹ̀ jẹ́ crayfish, ó wà. Irú tó lè lo wọ́n yí ẹ̀ lọ́wọ́ yín nínú ilé, Lady K Ìfẹ́ Olúwa Show ó ní. Lady K African Food is available here. Ẹ pè mí. Tó bá gba kí n bá yín gbé wá anywhere tẹ́ bá wà, ẹ̀yẹ kàn pè mí pé, "Lady K, this is my location." Tó bá jẹ́ ibi tí mo lè wọ mọ́tò wá ní, I have different different type of truck, trolley tí mo máa fi ń pack nǹkan lọ fún àwọn customer. Bó bá ṣe pọ̀ sí, I will send it to you, màá gbé wá fún yín. Tó bá jẹ́ tí mo lè wọ bọ́ọ̀sì wá ni, èmi ò ní mind, I will come. Màá fi time mi sílẹ̀, I will come and deliver it to your doorstep. Tó bá dẹ̀ jẹ́ pé tí mi ò lè wọ bọ́ọ̀sì wá ni, màá bá yín send it through DHL, ẹ mo ní DHL, through post office, wọ́n á gbé wá fún yín 3 days. Tó bá ti jẹ́ within Canada, 3 days ó pẹ́ jù. Ìmí gan 2 days, ìmí the following days, post office máa deliver ẹ̀ fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. So ẹ pè mí, ẹ patronize mi. Mo ní semo, mo ní poundo yam, ọlá ọlà, ọlá ọlà gidi ni mo ní, ọlá ọlà ni mo ní, ó wà available. Ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Ojú òní tí ẹ ní nìkan ṣayé yín. Jewelries náà dẹ̀ wà, àwọn set of jewelries, àwọn jewelries tó ná gold pa, tó jẹ́ wípé tẹ́ bá lanu yín sọ fún yàn wípé this is not gold, ló máa believe. Àwọn jewelries tó fi ṣe kí ni, tó fi ná gold, I have them here nínú bíbá náà ni okun bí set consume lóríṣiríṣi, ó wà available. Tó bá tún wá jẹ́ spiritual items ni, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi náà for my spiritual items product. Thank you so much. Tí bá sọ fún yín pé I have àwọn confam confam spiritual items product, ẹ trust me, pé ní mo fò fún yín. Ṣọ́ọ̀ṣẹ̀ ṣẹ́gun lẹ́fẹ́, ọṣẹ àánú, ọṣẹ àtúndè, ọṣẹ àṣínà, ọṣẹ àṣeyọrí, I have them. Àbí perf, àbí oil, oil ìṣẹ́gun, oil àánú, oil àṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí ẹni tó máa ń làlákàlà, tó máa ń jẹ lójú oorun, àwọn nǹkan tẹ́ lè lò láti conquer ẹ̀, láti stop gbogbo àwọn àlá burúkú yẹn, call Lady K Ìfẹ́ Olúwaṣọ for any kind of spiritual items. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run, ànígbàgbà tí àdúrà. Ìwọ tó rí wípé yes, ìlú tó wà, wọ́n ṣe one or two things, àbó ṣáà ó need anything láti fi prevent yourself, you need everything spiritual items to prevent yourself, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó wà available. Máa bá yín wrap ẹ̀, máa bá yín pack ẹ̀, máa send ẹ̀ sí any country tẹ́ bá wà. Ẹ ṣe kí ni, ẹ gba ọjà yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tiwa mi ní wá yín tí láṣẹ Èdùmàrè. Yorùbá nation, no going back. Ilẹ̀ Yorùbá kò ní dohun ìtàn aburú ní àṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, ẹ tẹ notification bell yìí o. Anytime ló lè di woro sí woro. Tó bá di woro sí woro, àá tètè gba ayé láago, àá já ayé sí. Ogun ò ní kó wa ní àṣẹ Èdùmàrè. Ire o,